Ọmọ Yorùbá, wàhálà ti dé o, wàhálà ti dé, wàhálà ti dé, wàhálà ti dé, wàhálà ti dé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa bá wa share fídíò yìí. Ẹ jẹ́ kí fídíò yìí lọ viral, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó lọ viral. Ẹ máa bá wa pín nítorí Ọlọ́run. Ẹ máa pín. Breaking news, breaking news, breaking news! Wàhálà ti dé. Ẹ máa bá wa pín, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín. Ọ̀rọ̀ kan ni mo mú wá sí etí ìgbọ́ yín tí mo fẹ́ jẹ́ kí gbogbo wa jọ gbọ́. Nítorí Ọlọ́run, ẹ máa bá wa pín. Mo sọ̀rọ̀ kan láàárọ̀ yìí. Nígbà tí mo sọ̀rọ̀ yẹn, mi ò sọ fully fún yín, mo kọ̀ yán ọ̀rọ̀ yẹn ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin abiyamọ ayé, ẹ ní fojú sunkún ọmọ yín. Bẹ́ẹ̀ ṣe ń bá mi share program yìí, ẹ ní dààmú. Gbogbo ọmọ tẹ fílẹ̀ sí Nàìjíríà, gbogbo wọn lè máa dé wá wálé àtàlàfíà. Torí ẹ̀ ni mo ṣe ń ṣe fídíò yìí nísìnyí. Ẹni tó bá létí kó gbọ́, ẹni tó bá létí kó gbọ́ nǹkan tí mò ń sọ yìí. Ẹni tó bá dẹ̀ wò pé kí ló ń sọ, lágbára Ọlọ́run, àní fòrà wa fi kọ́gbọ́n o. À ń pariwo fún yín láti jọ ọjọ́ ẹ̀. Ó ti délẹ̀ báyìí o, ó ti délẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mo lè máa sọ̀rọ̀ yìí pẹ̀lú evidence. I'm gonna say this with evidence, with backup evidence. Nísìnyí báyìí, wọ́n ti address Sultan of Sokoto as head of state. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Wọ́n ti address Sultan of Sokoto as head of state, which means òun ló wà in control of everything, which means Sultan of Sokoto has taken over Nigeria. Ẹ mo mọ̀ pọ́rọ̀ tí mo sọ, ó máa máa rùn létí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn pé kátikàti wo lọmọ yìí ń wí, rubbish wo lọmọ yìí ń wí, kí lọmọ yìí sọ yìí. Mo máa gbé evidence wá fún yín. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, oríṣiríṣi kan lọ lábẹ́lẹ̀, oríṣiríṣi conference call, oríṣiríṣi conference meeting ló máa máa pè. Òun ni wàhálà tí mo sọ fún yín kó dé. Anytime from now, anything tí àròlé, anything can happen. Torí ẹ̀ ni mo ṣe ń call attention ẹ̀yin èèyàn wa. I'm gonna show you guys evidence. Àtìgbà tí nǹkan tí mo lè fẹ́ sọ yìí ti ṣẹlẹ̀, àìtí rí ẹni DSS, àìtí rẹ ní Interpol, àìtí rẹ ní FBI, àìtí rẹ ní intelligent police kí wọ́n sọ̀rọ̀ wọn nípa ẹ̀, which means something, something, something is going on. Most kẹjẹ lọ gbé jáde fún yín direct, kó má dàbí pé masbi ti bẹ̀rẹ̀, irọ́ ló pa kíníkan kíníkan. Ẹ máa fojú ara yín rí nísinsìnyí bí mo ṣe ń sọ̀rọ̀. Ẹ wò, ẹ lọ múra. Ọ̀rọ̀ ṣe mọ̀ pé tọ́mọ bá kọ́kọ́ ń dáràn, ìyá àkọ́kọ́ máa sọ fún pé, "Má pa mí, má pa mí, má pa mí." Ṣùgbọ́n nígbà tí ọmọ yẹn bá dáràn yẹn dé stage kan, wọ́n á sọ fún pé, "Ó jẹ́ má para ẹ, tó bá para ẹ, máa ṣe ilé ayé mi." Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ti débẹ̀ báyìí. Mo fẹ́ fi kíní ìran yìí tó dá mi lójú níwájú Ọlọ́run pé most of you have not seen it. Mo sọ fún yín pé ó ní man kan tó wá láti India tó jẹ́ wípé afẹ̀míṣòfò ni. Mi ò fẹ́ máa lo terms in English torí terms and condition platform yìí. Man yìí, ó wà wanted, Dr. Zakir Naik, ara àwọn Islamic fanatic tí tó máa ń lọ, tó máa lọ ń da orílẹ̀-èdè ìlú káàkiri yẹn. Ara ẹ̀ ní India ló ti wá. Nílùú tí wèrè yìí ti wá yìí, wọ́n ti declare wanted tí wọ́n ń wá fún oríṣiríṣi national problem tó ń dá sílẹ̀. Bàbá mi Láyọ̀mí Kóìkì, God bless you, sir. You are welcome on board, sir. Man tí mò ń sọ yìí, ó ń pè ní Zakir Naik. Ní India tó jẹ́ ìlú ẹ̀, wọ́n declare wanted, wọ́n ń wá látara wípé kó máa fẹnu dá wàhálà sílẹ̀, kó máa fẹnu pé ogun, kó máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí ò jẹ́ kó máa gbọ́ lẹ́nu ọmọlúàbí. Now, Nàìjíríà wá gba àlejò man yìí. Bí wọ́n ṣe gba àlejò man, wọ́n ṣe gba àlejò man yìí, ìgbà tí man yìí máa address Sultan of Sokoto, ó address Sultan of Sokoto as head of state. Ẹ wò ó.
Ẹ jẹ́ n kà á fún yín. Interaction with head of state. Ẹ máa gbọ́: Sultan of Sokoto Muhammad Saad Abubakar, Sultan of Sokoto, Nigeria, which ó address as head of state. Instead of kí Sultan of Sokoto tètè correct ẹ pé òun ò ṣe head of state, Sultan of Sokoto rẹ́rìn-ín, ó bá tún aṣọ ẹ̀ ṣe, ó wọ agbádá fún, which means these people knew what they are doing. Àwa dẹ̀ ń pariwo fẹ́yìn ọmọ Yorùbá pé ẹ jára yín. Bí Nàìjíríà ṣe wà yẹn, wọ́n ti islamize ẹ̀. Evidence, confirmation tí màá yẹn wá fún wa yìí, ẹni tó bá létí kó gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹni tó bá létí kó gbọ́. Wọ́n ti fẹ́ dá wàhálà lẹ̀ ní Nàìjíríà, wọ́n ti fẹ́ dá wàhálà sílẹ̀. Gbogbo ilẹ̀ gbọ́rọ̀ tí Zulum sọ, governor of, I think is governor of Borno State or so. Ó ní àwọn IDP camp, ó ní àwọn IDP camp tí wọ́n ń ṣe, tí wọ́n ti ń train àwọn afẹ̀míṣòfò, tí wọ́n náwọn rehabilitate. Wọ́n níbẹ̀ ni wọ́n ti ń train àwọn aṣẹ̀mí ṣòfò yìí. Zulum pariwo, Zulum ó pariwo síta. Mo máa kà á fún yín, màá dẹ̀ fi evidence wọ̀nyí. Ó pariwo síta, ó ní àwọn afẹ̀mí, ẹ máa gbọ́ o, Boko Haram, ẹ máa gbọ́ o. This is written by the Borno State Governor, Professor Babagana Zulum, has raised the alarm that the Boko Haram insurgents of threat is threatening to consume the nation if the humanitarian crisis in the north is not contained. Ṣé ń gbọ́ o? Professor Zulum says the continuous existence of IDP camp. IDP camp níbi tó kó àwọn repentant Boko Haram tí wọ́n kó wọn sí, tí wọ́n ti ń train wọn. Tẹ́bá rántí lẹ́nu ọjọ́ 3 yìí, ẹ máa rí pé bóyá Kano State ní ọ̀ṣọ́ tí wọ́n ní wọ́n ṣe wedding fún about 1,600 and something repentant Boko Haram. Lẹ́nu ọjọ́ 3 yìí náà, lẹ́nu ọjọ́ 3 yìí, wọ́n ní àwọn 2,001 kìíní kan pé wọ́n tún graduate láti rehabilitation center. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí nísìn, gómìnà yẹn pariwo síta, ó ní IDP camp yìí, ó ní wọ́n ń train àwọn Boko Haram bẹ́ẹ̀ ni. Ó ní tí gbogbo àwọn ọmọ yẹn bá dàgbà ní, àwọn ọmọ tó máa pa Nàìjíríà rẹ̀ nìyẹn. Má gómìnà yẹn tún wá sọ débi pé, ẹ máa gbọ́ o, Professor Zulum, ẹ rí pé mò ń kà sí fọ́tò ẹ̀rí, kò kí ṣèmi ni mo sọ ṣe rí. Governor yẹn dìdí pariwo síta. Now the governor says, Professor Zulum says the continuous existence of IDP camp in local government area of Borno State is a potential time bomb. Ṣé ń gbọ́? Potential time bomb. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, a sì wá níbi tí a ti ń jà fọ́ Ọlọ́run, àbí bẹ́ẹ̀ kọ́? A sì wá níbi tí wọ́n ti ń jà fọ́ Ọlọ́run. Very good. Ẹ máa gbọ́ o. Is a IDP camp in local government area, IDP camp in local government area of Borno State is a potential time bomb as they serve as a recruitment ground. Ṣé ń gbọ́? As they serve as a recruitment ground for Boko Haram and ISWAP. Ṣé mọ̀ túmọ̀ ISWAP? Ṣé mọ̀ túmọ̀ ISWAP? ISWAP làwọn tó jẹ́ pé wọ́n ya wèrè ju Boko Haram lọ times 1 million. Àwọn lẹ máa ń rí tó máa ń dú èèyàn, tó máa pariwo "Allahu Akbar, Allahu Akbar", tó máa dú orí ẹni yẹn. Àwọn ló ń jẹ́ ISWAP. Wọn ò gbọ́ kankan, góòlù ọgbọ́ ọ máa ń dá wọn bíi màálù ni. Àwọn lẹ máa rí tó máa gbé bọ́ǹbù fún, tó máa dè mọ́ ara. Ee, bàbá mi, Yorùbá culture, respect. Yorùbá culture, I welcome you. Àwọn lẹ máa rí tó máa de bọ́ǹbù mọ́ra, tó máa gbé fọ́mọ obìnrin kékeré, tó máa ní kó lọ síbi tí wọ́n ti ń Kírun, tó bá ní kó lọ sáàrin, tó bá ní kó lọ sínú church, tó bá ní kó lọ sí millions of gathering níbi táwọn èèyàn wà, tó máa ní kó fa okùn yẹn, tó máa ń brainwash àwọn ọmọbìnrin, tó máa ní kó lo hijab, tó máa gbé bọ́ǹbù sábẹ́ ẹ̀, àwọn ló pè ní ISWAP. So governor yẹn jẹ́ kó yé wa wípé recruitment camp yẹn, Boko Haram ló ń train níbẹ̀. IDP camp tí federal government ṣe káàkiri, wọ́n náà Boko Haram ló ń train níbẹ̀ àti ISWAP. Ṣé ni mo sọ ni? Masbi kọ́ ló sọ, orí newspaper ni mo ti ń kà fún yín yìí. Àwa Yorùbá dẹ̀ wà bí tí a ti ń bára wa jà, a wà bí tí a ti gbọ́ràn síra wa lẹ́nu, a wà bí tí a ti ń fojú olóore kúkì. Ọmọ Yorùbá, ogun ti dé. Nǹkan tó lè mú sitting governor, kò kí ń ṣe ex-governor, kò kí ń ṣe coming governor, we are talking about a sitting governor, tó fi lè pariwo síta pé, ah, àwọn arábí yìí o, wọ́n ń train Boko Haram nígbà yìí ni o, wọ́n dẹ̀ fẹ́ pa Nàìjíríà. Nǹkan tó sọ nìyẹn náà. Ó ní wọ́n fẹ́ wipe Nàìjíríà out of map. Kò wá ní sí Yorùbá mọ́, èmi àti yín kò ní sí wa mọ́. Ẹ̀rẹ̀ lajúlẹ̀, ẹ̀rẹ̀ ń jáfẹ́ sìn, ẹ̀rẹ̀ ń jáfẹ́ sìn. Ẹ̀yin àfáà lọrin tẹjọ́ ọmọ Yorùbá tẹ́ ẹ̀ ṣe kúbẹ́kúbẹ́ lábẹ́ Fúlàní, àwọn àrọmọdọ́mọ yín wá, wọ́n máa gbé yín ṣépè, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa gbé yín ṣépè. Ṣèbá wà ń sọ fún yín pé àwọn Fúlàní, wọ́n ń lo agbárí fún yín ni, wọ́n ń lo brain fún yín ni, ṣùgbọ́n torí pé ẹ kà wá kú kọ̀ọ̀kan, ẹ̀ ń rí wa ní ìrí ẹni tí ò mọ̀kọ́ tó ń ṣe, ẹ̀ ń rí wa ní ìrí ẹni tí ò mọ̀kọ́ tó ń sọ. Now ó ti dójú ẹ̀ báyìí. Ṣe mọ̀ pé governor is the chief security of any state? Wọ́n ti flag yìí, ẹ máa bá mi share, ẹ máa share, ẹ máa comment, ẹ máa pariwo, "We want Yorùbá nation, we want Yorùbá." Ẹ máa kọ sí comment section. Ẹ jẹ́ káwọn international communities, ẹ jẹ́ kó mọ̀ pé we don't know anything about this shit hole country. Let them know we want to go out of that shit hole damn. Now ẹ máa gbọ́ o, ọmọ Yorùbá, wàhálà ti dé. Kí ni mo sọ kó dé? Bàbá mi Àkàlàmàgbò, wàhálà ti dé. Níbi tí a bá dé yìí, ẹ jẹ́ ká lọ fìjálẹ̀. Ẹ èmi ni ti Paul, èmi ni tàpólò, èmi ni kinní kan, èmi ni gbá, èmi làwo wà kọ́ kùtù ẹ̀. Kẹgbọ́n kan tí gómìnà sọ, ó ní the position of Borno State on the map of Nigeria is very important to all of us. Borno State is bordering Chad, Cameroon and Niger Republic. Our borders are so porous, and therefore maintaining security in the northeastern sub-region entail maintaining the security of the entire country, he said while hosting the reconstituted management board of the Northeast Development Commission (NEDC) at the council chambers of the Borno State Government House in Maiduguri on Monday. Ẹ wò ó, ọmọ Yorùbá, nǹkan tó wà lẹ́yìn, ẹ bá wo olórí burúkú ọmọ India tó wọlé wá tó pè ní Dr. Zakir Naik. Nílùú ẹ̀, wọ́n ń wá fún ẹ̀sùn afẹ̀míṣòfò. Léèní eléèní èní ni gómìnà yẹn pariwo síta wípé ẹ gbà wá o, ibi tí wọ́n ti ṣe IDP camp, wọ́n ń train àwọn agbésùmọ̀mí, wọ́n ń train àwọn afẹ̀míṣòfò ní o, kíníkan kìnìkan o. The same èní yìí náà ni máa yìí ló address Sultan of Sokoto as the head of state. This is a big slap on Tinubu's face. This is a big slap on Tinubu's face. Bàbá, táwọn tó súnmọ́ yóò bá sọ fún yín, àwa tá jọmọ yín, ta nífẹ̀ẹ́ yín tòótọ́, a máa sọ fún yín. This is a big slap on the face of the President of the Federal Republic of Nigeria. This is a big slap on the face of His Excellency Bola Ahmed Tinubu, the president, the sitting president, the most distinguished Excellency of the Federal Republic of Nigeria, this is a big slap. This is a big slap on your face. Ah, ṣọ́ba méjì máa ń wà nílùú ni? Olórí burúkú ọmọ India tó wáyé, ó àdírẹ́sì, ó mọ̀ nǹkan tó ń sọ náà, ó mọ̀ nǹkan tó ń sọ. Ṣé bàbá wa sọ fún yín wípé wọ́n fẹ́ lo Fúlàní agenda, wọ́n fẹ́ Islamize Nàìjíríà kí nǹkan tí wọ́n ń ṣe kó lè yá kíákíá? Gbogbo nǹkan yìí làwa ti rí, gbogbo nǹkan yìí làwa mọ̀. Làwa ṣe ń sọ fún yín wípé ẹ jẹ́ ká tètè sowọ́pọ̀. Ọ̀rọ̀ politics kọ́ ló kàn wá kù nílẹ̀ Yorùbá. Our problem is not politics. Our problem is we all need to stand now firm on our foot. Ẹ máa gbọ́ o, why not West and North Central and other are speaking about banditry, kidnapping and banditry and terrorism? Ẹ má lo banditry jàre. Why not West and North Central and others are speaking about terrorism, kidnapping and other? Ours is Boko Haram and ISWAP. It's better for us to control it, not for the sake of Borno State. The hub of Boko Haram and ISWAP is Borno State. We have to control them. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ah! Yéé! Irú àwọn èèyàn wo lájọjọ́ ọmọ Yorùbá báyìí torí Ọlọ́run? Ah! Ṣáwọn èèyàn yóò rí nǹkan tá à ń rí ni? A lè sọ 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 sọ. A pariwo fún yín tó, a sọ fún yín. But nígbà tí ọmọ Adéyẹmọ dìde, nígbà tí Chief Sunday Igboho dìde, ah, nígbà tí bàbá Akíntóyè dìde tí wọ́n ń pariwo, tí Mass BTV dìde, tí Ọláyọmí Kóìkì dìde, mo rántí pé marathon, marathon, marathon ni Ọláyọmí Kóìkì máa ń ṣe from morning to morning up till now. Wọ́n pariwo, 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 but ṣẹ́ bá máa sọ ẹ̀ẹ́rí, ebi ló ń pa wọ́n, wọn ò níṣẹ́, wọn ò mọ̀ nǹkan tó ń ṣe. Wàhálà ti dé báyìí, ogun ti dé. Kò ṣèmi mo sọ. Governor Borno State, sitting governor, a governor is the chief security of any state. Ẹ máa gbọ́ o. We have to stop the younger ones from being recruited into Boko Haram and ISWAP. Otherwise, in the near future, the entire Nigeria will be wiped off the map. Ṣèbẹ́ gbọ́? Governor Borno State ló sọ yẹn o. Kò kí ṣe Ìgbòho ló sọ o, kò ń ṣe Ìgbòho ló sọ o, kò kí ń ṣe mi ni mo sọ o, kò ń ṣe mi mo sọ o, kò ń ṣe Masbi ló sọ o. Wá pa jágba sọmọ Yorùbá lára tábà tètè dìde. And that is the more reason why tẹ fi rí pé àwa pariwo lójoojúmọ́, because a fẹ́ jẹ́ kí nǹkan tí ò dáa kó ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá. Èmi tí mo bá yín sọ̀rọ̀, ìkílẹ̀ Yorùbá mú wà. Mo ní family ilẹ̀ Yorùbá, ìyá àti bàbá mi ilẹ̀ Yorùbá ló wà, gbogbo àwọn ẹ̀gbọ́n mi ilẹ̀ Yorùbá ló wà, gbogbo àwọn olólùfẹ́ mi, ọ̀pọ̀lọpọ̀ wọn náà wà ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin tí ẹ̀dẹ̀ ń wò mí tí a jọ ń sọ Yorùbá, tẹ gbédè Yorùbá yìí, ó dá mi lójú pé gbogbo yín lẹ máa ní one or two people nílẹ̀ Yorùbá. Ó máa dá kẹ́ tètè send information yìí sí wọn. Ó máa dá kẹ́ tètè share fídíò yìí kó kan gbogbo àwọn tẹ bá mọ̀ lára. For now, kí anybody má travel lọ sílẹ̀ Haúsá lọ́wọ́lọ́wọ́, torí a ò mọ mission Zakir Naik yẹn. We don't know his mission. We don't know his mission. Báwo ni o sì máa address ẹnìkan as head of state nílùú tó lọ́ba tó níjòyè? Ah, tẹ́ bá dẹ̀ rí nǹkan kan, ẹ máa rí pé Nigeria, that means Nigeria has been declared as an Islamic state. This means Tinubu is not recognized as the president of Nigeria. That is just the simply Simple meaning, ó túmọ̀ sí wípé Tinubu kọ̀ wá bẹ́ẹ̀ as a figurehead, which is nǹkan táwa ti ń sá fún látijọ́ yìí pé kó má ṣẹlẹ̀. Láti ìgbà tó lórí burúkú ọmọ India yìí ti tẹ post yẹn, wọ́n ti order arrest ẹ o, wọ́n ì tí sọ kankan o. Tó bá jẹ́ máa bí ló sọ orú ẹ̀ sìn kọ́ máa ní treason ni. Tó bá jẹ́ pé nìkan tí ó lórúkọ tàbí nìkan tí ó jẹ́ kankan ló sọ bẹ́ẹ̀ yẹn sìn, wọ́n á sáré lọ ran yín mọ́. À ń pariwo pé àwọn afẹ̀míṣòfò wọ́n ń dà wá láàmú, à ń pariwo pé wọ́n ń dà lúrú, wọ́n ṣe gbogbo ẹ̀, ẹ tún fọwọ́ yín lọ gbé wàhálà wọlé sílùú. Now, if we remember very well, tá bá rántí dáadáa, a máa rí pé ìgbà táwọn junta force tí wọ́n take over Niger Republic, ṣe rántí àbẹ́ rántí? Nígbà tó gba Niger Republic tí Tinubu fẹ́ lọ, wọ́n náà ò fẹ́ rí Tinubu. Àbí ṣé mi nìkan ni? Ẹ dúró náà, ṣé mi nìkan ni mò ń ka news ni? Ṣé mi nìkan mò ń follow news ni? Ṣé mi nìkan mò ń follow political news ni? Wọ́n náà wọn ò gbàlejò Tinubu. Gbogbo àwọn tó fẹ́ ràn lọ, wọn gbà bọ̀ wọ́n, but Sultan of Sokoto, wọ́n gbà á. Abẹ́ ti gbàgbé this the same Sultan of Sokoto tí máa yí address as head of state, òun nìkan ni wọ́n gbà kó gbé helicopter bí jet dẹ̀ ní kó gbé wọnú Niger Republic. Abẹ́ ti gbàgbé. Tẹ́ bá tún rántí, ní time kan tí Tinubu ń bọ̀ láti ibì kan tó fẹ́ ṣe mistake wọnú space airspace àwọn Niger Republic, ẹ ti gbàgbé pé wọ́n fẹ́ já plane Tinubu ni? Gẹ́gẹ́ bí kọ̀tà gbọ́ lórí social media, wọ́n ní plane Tinubu, presidential jet ti Nàìjíríà tí Tinubu gbé, ó fẹ́ ṣe mistake wọnú space àwọn Niger Republic, ó sáré lọ turn padà ní, àìjẹ́ bẹ́ẹ̀ wọn bá já. That means these people, they don't love Tinubu, they don't love gbogbo ọmọ Yorùbá as a whole. Then kí la wá ń dara wa láàmú fún nígbà tí wọ́n ti nífẹ̀ẹ́ wa? Kí là ń dara wa láàmú fún nígbà tí wọ́n ti nífẹ̀ẹ́ wa? Kí làwa fún ara wa ń jẹra wa níyà fún? Èèyàn kì í fi agídí le okó tí ò bá le. Okó tí ò bá le kò le nìyẹn. Ẹ máa gbọ́. Why lamenting? Why governor yẹn ni mo sì ń kà kọ́ tó sọ yìí o, Governor Zulum, governor of Borno State. While lamenting the number of people in IDPs, Zulum said the development has worsened the plight of the people. And then in Borno State, in the year 2012, about 3.5 million people were displaced. Ṣé ń gbọ́? We returned many, but still we have over 1 million internally displaced people living in IDP camp. That is increasing prostitution in IDP camp. That is increasing procreation without care. In the IDP camp, there is drug abuse in the IDP camp, Zulum added, and therefore we want the intervention of the Northeast Development Commission. We want you to partner with the state government for us to close the IDP camp so that people can earn their means of livelihood by themselves. Ṣé ń gbọ́? Otherwise, many of the people will decide to join ISWAP and Boko Haram. These people who are living in IDP camp are a matter of great concern to all of us. On the assumption of duty, I promise the people of Borno State that I will close all official camps that are inside Maiduguri Metropolitan Council, and we did so with the help of Almighty God. Now, my next agenda is to see how we shall close all the IDP camp that are in the local government area, without which there shall be no peace. Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹni tó jẹ́ ẹni tó sọ̀rọ̀ yóò ṣe Yorùbá o. Ẹni tó ń sọ ọ̀rọ̀ yìí, gómìnà Borno State, kò ń ṣe Yorùbá o. Ó dẹ̀ tún sì lè sòótọ́ ọ̀rọ̀ báyìí. Àwa táwa jọmọ Yorùbá tó jẹ́ àwa gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ ni wọ́n máa dọdẹ wa, àwa káwọ́ gbéra, àwa ń wò. Àánú àwa ọmọ Yorùbá ó ṣe mí. Kí tiẹ̀ sọ pé àánú ara mi ṣe mí, tèmi ṣe Ọlọ́run. Àánú ara mi ó ṣe mí, tèmi ṣe Ọlọ́run, because this is serious. This is a serious case. This is a serious case. A ní láti la ojú wa níbi tí a bá dé yìí. Ẹ má jẹ́ k'anybody kó tàn wá mọ́. Ẹ má jẹ́ k'anybody tàn wá mọ́ o níbi tá a bá dé yìí. Ẹ jẹ́ kí gbogbo wa sowọ́pọ̀ pẹ̀lú bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. That is the only person. Kẹjẹ má bínú, ẹnìkan pè mí. Ẹ jọ̀ọ́ má bínú. Bẹ́ẹ̀. Ẹ má bínú, ẹ̀yin ará ilé o. Ẹ jọ̀ọ́ má bínú, màá wà lórí live program ní gbogbo bí ẹ ṣe ń pè yẹn. Tí bá ti pa ẹ tí bá ti pa ní láìpẹ́, mo máa àwọlé mà. Now, ẹ wò ó, ẹ wò nǹkan tó ń ṣẹlẹ̀. Ọ ń fojú sọ fún wa, Ọlọ́run tún bá wa tọwọ́ bọ ara wọn lẹ́nu láti lè jẹ́ kí àwa ọmọ Yorùbá kí a mọ̀ pé nǹkan tó ń bọ̀, at least ẹ ṣáà lè sọ pé èmi ni mo sọ eléyìí, àbí èmi mo sọ? Ẹ lè sọ pé èmi ni mo sọ eléyìí náà. Dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ lókè, tó bá já, átabáralé, átabálejò, átaba jẹ́jẹ́ ni mo jòkó mi. Bá mi so ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó tún sì ní voice note kan tí mo fẹ́ play fún wa o, kò ì tán o, torí ẹni tó fún mi ní àwọn information yìí, ó fún mi ní àwọn audio kan náà tí wọ́n ní ká play. Ó jẹ́ kí n ti play àwọn audio yẹn ti pẹ́, but wọ́n ní kí n calm down, kó investigate, kó mọ̀ bí ọ̀rọ̀ ta máa gbé síta ni. Mo máa play audio yẹn fún ìwé ẹ̀ka díẹ̀ ká polówó ọjà.
Ẹkùn akíkanjú tí wọ̀ lẹ́jà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín.
Ó máa ṣe o. Ah, Ọlọ́run máa gbà wá lẹ̀ Yorùbá o.
Kan náà sì tún ní òun ló ṣiṣẹ́ nígbà àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀ àti máa ṣiṣẹ́ láti ìgbé ìṣòro àìní sókè sódò dáadáa. Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ ní ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn ìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ìsàn ìṣòro ara ríro ń kọ́. Egbògi ńlá Aula Bitter Tea ló kẹ́ ìgbòlùyà. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi ńlá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 ní Golden Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nàìjíríà nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 0802626.
5000. Egbògi Láàúlá Bitter Tea, ewé àti egbò kan péré ló fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Òrùra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ẹ̀yin ará Ìlọrin, ẹ bá wa kó Kùránì síta o. Ẹ̀yin ará Ìlọrin, ẹ kó Kùránì síta o. Àwa nílẹ̀ Yorùbá, gbogbo àwọn òòṣà baba ńlá baba wa, ẹ jẹ́ ká kó wọn síta o. Ẹ jẹ́ ká kó wọn síta o. Wàhálà ti dé o. Ẹ̀yin tó bá dẹ̀ kó nígbàgbọ́ ní, ẹ kó Bíbélì síta o. Níbi tí a bá dé yìí, àsìkò péréte la ní. We have just few time. Lóòótọ́ àti lódodo, òòrùn tó wà lókè sì tó aṣọ gbẹ, ṣùgbọ́n mind you, hey, Taiwo Thomas, my lovely brother, nísìnyí kí tiẹ̀ tó tẹ̀síwájú, fẹ́yìn tẹ́ bá ní kidney problem, liver problem, heart problem, prostate problem, tàbí èyí tó jẹ́ pé ẹ lè kan madam dáadáa, ẹ pé Láhàólà Bitter Tea. Gbogbo ẹ̀yin ìyá tẹ́ máa ń pè mí, máa bí ọmọ mi jọ̀ọ́, mo ti dàgbà ṣùgbọ́n mi ti jáwọ́ nínú kinní àdódùn gbogbo oríṣiríṣi, ẹ pè Láhàólà Bitter Tea sórí 08033194355. Another number, 08026265000. Ẹ kẹ́pẹ́ wọ́n sórí ẹ̀. Now, à ń sọ̀rọ̀ yìí nísìnyí, ó ń dàbí eré. Ṣé mọ̀ pé wàhálà ti dé ṣá? Ṣé mọ̀ pé wàhálà ti dé ṣá? Ṣé mọ̀ pé governor Borno State kò sọ pé torí òun jẹ́ northern, kò sọ pé torí òun wà pẹ̀lú àwọn Fúlàní kó panu mọ́? Ó mọ̀ pé àwọn Fúlàní wọn kì í ṣe olóríire èèyàn. Ó mọ̀ pé wọn kì í ṣe èèyàn dáadáa. Ó mọ̀ pé tó bá ń sọ pé nǹkan burúkú, àwọn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ mọ̀ bó ṣe ròyìn má tó pé àìní Zakir Naik yìí ni. Wọ́n ní ó ya olórí burúkú débi wípé wọ́n ní ó ya wèrè débi wípé.